Inú burúkú ló ń bí ọ̀pọ̀ àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n ń wo gbajúmọ̀ aṣíwájú àti olórí àwọn àpapọ̀ ẹgbẹ́ tó ń jà fún òmìnira Yorùbá ní ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tí wọ́n ń wò ó gẹ́gẹ́ bí ẹni tí kò ní àbàwọ́n lára. Inú ló máa ń bí wọn sí àwọn ẹgbẹ́ náà tó ń fi ẹ̀sùn jẹgúdújẹrá àti jìbìtì kan ẹgbẹ́ tí olóyè Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ aṣíwájú ẹ̀, ìyún ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement, YSDM. Ẹ rántí pé látìgbà tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ti kúrò nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ní bàbá ti kéde wípé ẹgbẹ́ tó ń wà báyìí tó ń ṣàkóso ìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ìní ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement, ìyún YSDM, tó sì jẹ́ pé ẹgbẹ́ náà ìní bàbá náà ẹni fi ń jìjàǹgbara ẹ̀ báyìí o. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí àwọn náà tí wọ́n ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Global Alliance, YGA, wọ́n máa ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement o. Wọ́n ní wọ́n kàn lu àwọn ọmọ Yorùbá ní jìbìtì ni, tí wọ́n sì tún ti fẹ́ lu jìbìtì tuntun tó ti ní káwọn ọmọ Yorùbá, pàápàá àwọn tó wà lókè òkun, kan tó máa dájú jọ fún ìjàǹgbara tí wọ́n pè ní ìjàǹgbara rọ́. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Yorùbá Global Alliance, èyí tí alága wọn Olóyè Tọ́lá Adéníyì tán fi síta fún àwọn oníròyìn ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, iná ti jẹ́ kó di mọ̀ pé ẹgbẹ́ YSDM wọ́n ti kéde báyìí o pé kí gbogbo ọmọ Yorùbá, pàápàá àwọn tó wà lókè òkun, kan tó bẹ̀rẹ̀ ẹ̀dáwó tuntun fún ìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, tí wọ́n sì láwọn ti gbé àkáǹtì báǹkì àpapọ̀ tí wọn yóò máa dáwó jọ náà sí, ìyún Central Account. Ẹgbẹ́ Yorùbá Global Alliance wá kìlọ̀ fún gbogbo ọmọ Yorùbá pé ká má ṣe dáwó kankan fún ẹgbẹ́ Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè o. Wọn ló ní jìbìtì paraku ni wọ́n, wípé kàn ń gba owó sápò látọdún yìí tí wọ́n sì ń parọ́ pé ìjàǹgbara àwọn ti ń dé ibi tó lápẹ̀rẹ̀. Wọ́n ní òótọ́ àti òdodo tó wà ńbẹ̀ ni pé ìjàǹgbara náà kò lójútùú rárá àti pé kò tiẹ̀ débi àṣeyọrí, bí kò ṣe pé àwọn ẹgbẹ́ náà kàn ń gba àwọn ọmọ wọn, kàn ń lu jìbìtì, wọ́n ń gbá àwọn ọmọ Yorùbá ni. Wọ́n ní ká rántí o wípé Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, irọ́ tó pa fún gbogbo àwọn àjìjàǹgbara ni pé ní ọdún 2023 tó kọjá, Yorùbá yóò ti kúrò lára Nàìjíríà. Wọ́n ló yà àwọn lẹ́nu pé ń bọ́ wá Yorùbá wà báyìí, pé ṣé Yorùbá ti dá dúró ni, lẹ́yìn tí bàbá náà ti parọ́ fún wọn. Wọ́n tó jẹ́ kó dì mọ̀ wípé Olóyè Dúpẹ́ Onítìrí tó náà jẹ́ aṣíwájú àwọn àjàǹgbara fómìnira Yorùbá apá kejì, òun náà ní látọdún 2022 ìní Yorùbá ti kúrò lára Nàìjíríà, ti di pé ìjọba adelé kan ń bọ̀. Ó ní sọ wọn rí pọ́n kàn ń fọpọlọ àwọn ọmọ Yorùbá, wọ́n fi ń ṣeré, wọ́n fi ń ta tẹ́tẹ́ ni. Wọ́n wá ní fún ìdí èyí, káwọn ọmọ Yorùbá kankan ká má ṣe dá owó kankan fún ẹgbẹ́ Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tàbẹ́nikẹ́ni mọ́ o. Ó ní kí gbogbo wọn rorí pé wọ́n ti lù wọ́n ní jìbìtì tó, kí àwọn náà sì fowó ṣe nǹkan rẹ̀, nítorí pé àwọn aṣíwájú wọn náà, ìyẹn ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement, tí wọ́n sọ pé àwọn ti fẹ́ kó Yorùbá délẹ̀ lérí, wọ́n ní irọ́ náà ń pa o, nítorí pé ọ̀nà òmìnira Yorùbá ó sì jìn díẹ̀.